Àbẹ̀wò adarí àgbà fún ilé-ìwòsàn ìjọba àpapọ̀ ní Ìdí-Àbá nílùú Abẹ́òkúta, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Adéwálé Musa Olómù, sí ààfin Ọba Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, ló dá lórí àti lọ́ọ́ bá ọba aládé náà yọ̀ fún ayẹyẹ 80 ọdún rẹ̀ lókè eèpẹ̀ àti pàápàá bí ó ti ń léwájú àwọn ikọ̀ tí ó ń pèsè irinṣẹ́ ìgbàlódé fún ètò ìlera ní ilé-ìwòsàn àti àwọn tí wọ́n ti jẹ́ olùrànlọ́wọ́ fún ìpèsè ohun èlò ní ilé-ìwòsàn náà. Aṣáájú ikọ̀ iléeṣẹ́ tó ń pèsè irinṣẹ́ ìgbàlódé fún ètò ìlera náà bá ọba aládé Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ yọ̀ fún bí ó ti di 80 ọdún lókè eèpẹ̀ àti àtìlẹ́yìn rẹ̀ bí ó ti ń gbàdúrà fún àlàáfíà àti ẹ̀mí gígùn fún ọba aládé náà lórí àpèrè. Nínú ọ̀rọ̀ ìmọrírì àti ìdúpẹ́ rẹ̀, ọba aládé Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, dúpẹ́ lọ́wọ́ àwọn àlejò rẹ̀ bí ó ti ń mọrírì wọn àti ọ̀gá àgbà ilé-ìwòsàn ìjọba àpapọ̀ FMC bí ó ti ń yìn ín lọ́gọ ẹnu fún iṣẹ́ ìwádìí oníranànran eléyìí tí ó ti ń mú ilé-ìwòsàn náà máa lékè ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó rọ àwọn ilé-iṣẹ́ tó ń pèsè irinṣẹ́ ìgbàlódé fún ètò ìlera náà láti túbọ̀ tẹ̀síwájú nínú ìrànlọ́wọ́ gbogbo tí wọ́n ti ń gùnlé fún ẹ̀ka ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà kó túbọ̀ lè lọ sí òkè sí i. Àwọn ikọ̀ náà ni wọ́n ti padà sí ààyè wọn. Kẹ́mi Ọ̀rúnṣolú Síkírù ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.